Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 2026. Àkòrí: Gbòǹgbò àti ìpìlẹ̀. Ìwé orin, orin 280, Gbàtà Bólúwa rìn. Ẹ̀kọ́ àkọ́sórí. Ẹni tí ó sì gba irúgbìn lórí àpáta, òun ló gbọ́ ọ̀rọ̀ náà, tí ó sì fi ayọ̀ gbà á kánkán, ṣùgbọ́n kò ní gbòǹgbò nínú ara rẹ̀. Ó sì pẹ́ díẹ̀ ní àkókò kan, nígbà tí wàhálà tàbí inúnibíni sì dé nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà á kọsẹ̀. Ìwé Ìhìnrere Mátíù orí 13 ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 21. Bíbélì kíkà. Ìwé Ìhìnrere Mátíù orí 13 ẹsẹ̀ 18 dé ẹsẹ̀ 23. Nítorí náà, ẹ gbọ́ òwe afúnrúgbìn. Nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ ìjọba tí kò bá sì yé, nígbà náà ni ẹni búburú ní wá, á sì mú èyí tí a fún sí àyà rẹ̀ kúrò. Èyí ni ẹni tí ó gba irúgbìn lẹ́bàá ọ̀nà. Ẹni tí ó sì gba irúgbìn lórí àpáta, òun ló gbọ́ ọ̀rọ̀ náà tí ó sì fi ayọ̀ gbà á kánkán, ṣùgbọ́n kò ní gbòǹgbò nínú ara rẹ̀. Ó sì pẹ́ díẹ̀ ní àkókò kan, nígbà tí wàhálà tàbí inúnibíni sì dìde nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà á kọsẹ̀. Èyí pẹ̀lú tí ó gba irúgbìn sáàárín ẹ̀gún lẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà, àníyàn ayé yìí àti ìtànjẹ ọrọ̀ sì fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso. Ṣùgbọ́n ẹni tí ó gba irúgbìn sí ilẹ̀ rere ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà tí ó sì yé, òun ni ó lè so èso pẹ̀lú. Ó sì so òmíràn ọgọọgọ́rùn-ún, òmíràn ọgọọgọ́ta. Ṣùgbọ́n ẹni tí ó gba irúgbìn sí ilẹ̀ rere ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà tí ó sì yé, òun ni ó sì so èso pẹ̀lú. Ó sì so òmíràn ọgọọgọ́rùn-ún, òmíràn ọgọọgọ́ta, òmíràn ọgbọọgbọ̀n. Ẹ̀kọ́. Jésù ṣàlàyé pé ọ̀kan lára àwọn ewu tó ga jù lọ nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì ní ìpìlẹ̀ ẹ̀mí tí kò jinlẹ̀. Irúgbìn tó bọ́ sórí ilẹ̀ àpáta hù jáde kíákíá, ṣùgbọ́n nítorí pé kò ní gbòǹgbò, kò yege nígbà tí ìdánwò àti inúnibíni dìde sí i. Igi náà dàbí ẹni tí ó ní ìlera fún ìgbà díẹ̀, ṣùgbọ́n àìlera rẹ̀ farahàn nígbẹ̀yìngbẹ́yín. Báyìí ni ọ̀pọ̀ ènìyàn ṣe bẹ̀rẹ̀ ìrìn wọn pẹ̀lú Ọlọ́run. Wọ́n gba ọ̀rọ̀ náà pẹ̀lú ayọ̀ àti ìtara, ṣùgbọ́n wọn kò ní àkókò láti mú kí gbòǹgbò dàgbà sókè. Ìbáṣe wọn pẹ̀lú Ọlọ́run sinmi lórí ìmọ̀lára, ìrọ̀rùn tàbí àwọn ipò tó dára. Nígbà tí àdánwò, ìfúngunmọ́, ìjákulẹ̀ tàbí inúnibíni bá dé, wọ́n máa ń rẹ̀wẹ̀sì kí wọ́n sì máa yọ́ lọ. Ìdàgbàsókè ẹ̀mí nílò ìjìnlẹ̀. Igi tó ní gbòǹgbò tó jinlẹ̀ lè yege ìjì, ooru àti àsìkò gbígbẹ nítorí pé ó fìdí múlẹ̀ dáadáa. Bákan náà, àwọn onígbàgbọ́ tó fìdí múlẹ̀ nínú àdúrà, ìgbọ́ràn àti ìkẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run déédéé máa ń dúró ṣinṣin nípa ẹ̀mí. Ìgbàgbọ́ wọn kì í mì tìtì nítorí pé a kọ́ ọ sórí ìpìlẹ̀ tó lágbára. Ọlọ́run kò fẹ́ kí a dúró ní ìpele Kìrìsìtẹ́nì tí kò jinlẹ̀. Ó fẹ́ àwọn onígbàgbọ́ tó máa ń dúró ṣinṣin kódà nígbà tí ìgbésí ayé wa le koko. Àwọn ìpèníjà lè dé, ṣùgbọ́n ìgbésí ayé tí ó fìdí múlẹ̀ nínú Kristi yóò máa dúró ṣinṣin tí yóò sì so èso. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbésí ayé Kìrìsìtẹ́nì tí ó lágbára tí ó sì pẹ́ títí ni a kọ́ sórí gbòǹgbò ẹ̀mí tí ó jinlẹ̀. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ láti dàgbàsókè nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ. Jẹ́ kí ìgbàgbọ́ mi dúró ṣinṣin ní gbogbo àkókò ìgbésí ayé mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé Sámúẹ́lì kejì orí 19 dé orí 21. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.